Audio Jungle.
Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ènìyàn kan ló ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ṣe ojúṣàájú nípa àwọn èèyàn tí ó yàn lẹ́ka ètò ààbò. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àjọ NASU àti SSANU ni wọ́n ti ṣẹ́wọ́lé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé fún oṣù kan. Àwọn àgbààgbà láti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rọ àjọ EFCC láti lọ́ọ́ fi ọwọ́ òfin gbé Godwin Obaseki. Ọba aláyé kan ní ìpínlẹ̀ Ògùn ló ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn olóyè rẹ̀ 10. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti rí ọwọ́ tó àwọn ṣarinṣarin tí wọ́n lọ jí irin èyí tí wọ́n fi ń lò fún kanopi. Lẹ́ka ìròyìn eré ìdárayá, látàrí ìdájọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Libya ni wọ́n ti ń kérora. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ṣe ojúṣàájú nípa ti àwọn ènìyàn tí ó yàn sí iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan gbé káàkiri wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan àwọn ènìyàn yìí fún àǹfààní àwọn ẹ̀yà Yorùbá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí ó sì jẹ́ olùdámọ̀ràn pàtàkì lọ́wọ́ yìí sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìlanilóye, Sunday Dare, ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi tako ẹ̀sùn èyí tí wọ́n fi kan iléeṣẹ́ ààrẹ. Gẹ́gẹ́ bó ti ṣe wá fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé tí wọ́n bá rí dáadáa, wọn yóò rí pé àwọn olórí àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ 22 ni wọ́n wá láti apá àríwá gúúsù, márùn-ún láti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mẹ́rin láti ìlà oòrùn àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn mẹ́ta mìíràn sì wá láti àríwá apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Sunday Dare wá sọ di mímọ̀ wípé lásìkò tí òun jẹ́ alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá àti àwọn ọ̀dọ́ láàárín ọdún 2019 sí 2023, òun rí wípé ó yàtọ̀ sí èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé lásìkò yìí. Torí náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni kò ṣe ojúṣàájú àbí rólé apá kan dápá kan sí nípa àwọn ènìyàn tó ń yàn sí àjọ àwọn elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí NASU àti àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ àgbà òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà SSANU ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí kò lópin tí wọ́n gùn lé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹgbẹ́ àwọn méjèèjì yìí ni wọ́n kéde rẹ̀ wípé lẹ́yìn oṣù kan tí àwọn ò bá ti gbọ́ kankan láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn yóò tẹ̀síwájú nípa ti ìyanṣẹ́lódì èyí tí àwọn fi igun gún ní ọjọ́ Àìkú Sunday àná. Ìgbésẹ̀ yìí ló wáyé nínú àtẹ̀jáde tí wọ́n jọ pàápọ̀ bu ọwọ́ lù, tí wọ́n sì fi léde wípé ìgbésẹ̀ ìṣiṣẹ́wélé ìyanṣẹ́lódì yìí ni yóò máa gbìnàyà lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ gbóríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ wọn látàrí bí wọ́n ṣe ní ìfaradà àti bí wọ́n ṣe ń ṣe ìgbìyànjú láti rí i pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbọ́ sí gbogbo ìbéèrè àwọn. Nínú ọ̀rọ̀ wọn tí wọ́n fi léde ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo ohun tí àwọn ń béèrè fún yìí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ló jẹ́ ohun tí ó tọ́ sí wọn. Torí náà ni àwọn ṣe rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n tètè fi ìdáhùn sí ìbéèrè àwọn, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò tẹ̀síwájú lẹ́yìn oṣù kan tí àwọn ṣẹ́wélé ìyanṣẹ́lódì àwọn. Ó Kù ọjọ́ mélòó kan sí ayẹyẹ ètò ìbúrawọlé fún gómìnà tuntun ní ìpínlẹ̀ Edo, ìyẹn Monday Okpebholo, àwọn àgbààgbà láti ẹ̀ka ètò òṣèlú ní ìpínlẹ̀ Edo ni wọ́n ti rọ àjọ tó ń rí sí ẹní bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà EFCC láti dẹ ọdẹ ẹni tí ń ṣe gómìnà Godwin Obaseki láti lè wá sọ bí ó ṣe ná owó rọ̀gbùrọ̀gbù èyí tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 1.5 náírà èyí tí ó ná lásìkò tó wà lórí àlééfà ipò gómìnà ní ìpínlẹ̀ Edo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Godwin Obaseki ní òun àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ ni wọ́n ti ṣe owó ìpínlẹ̀ náà ní ìṣekúṣe lásìkò tí wọ́n wà lórí ipò gómìnà láàárín ọdún 8. Lára àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbààgbà ẹ̀ka ètò òṣèlú ní ìpínlẹ̀ Edo ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ké gbàjarè ọ̀rọ̀ yìí síta fún àjọ EFCC láti ṣe ojúṣe wọn kí wọ́n lè rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ṣe owó ìpínlẹ̀ Edo ní ìṣekúṣe. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ Ẹtì Friday ni àjọ EFCC rí ọwọ́ tó àwọn ènìyàn méjì tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí nínú ìṣèjọba Godwin Obaseki. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé kò yẹ kí ó tán síbẹ̀, ó yẹ kí wọ́n tẹ̀síwájú láti lọ gbé ẹni tí ń ṣe ọ̀gá wọn, ìyẹn Godswill Akpabio, láti wá sọ tirẹ̀ nípa àwọn ọ̀nà tí ó fi ná owó èyí tí ó jẹ́ ti ìpínlẹ̀ Edo. Wọ́n ní àbí wọ́n fẹ́ dúró kí àwọn wọkọ̀ gbèsè lọ ní kí wọ́n tó máa gbé ìgbésẹ̀ wọn. Lákòótán ni wọ́n fi wá rọ àjọ EFCC wípé kí wọ́n ṣe ojúṣe wọn lórí ọ̀rọ̀ náà. Ọba Olú ti orílẹ̀ Ìlàwọ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ọba Professor Alexander Olúṣẹ́gun MacGregor ni ó ti kọ̀yìn sí àwọn olóyè rẹ̀ Olúwo ti Ìlàwọ̀, Olóyè Olúwọlé Dòsùnmú, Balógun ti Ìlàwọ̀, Olóyè Abraham Ṣóyẹyè, Jagunà ti ìlú Ìlàwọ̀, Fatai Ṣódìmú àti àwọn méje mìíràn látàrí bí wọ́n ṣe kópa níbi títa ilẹ̀ ìlú náà lọ́nà àìtọ́ tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu ipò ọba ní ìlú náà nígbà tí wọ́n tún kọ etí ikún sí ìlànà àti òfin ìlú náà. Ẹni tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ààfin rẹ̀ náà ni ọba yìí, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ àwọn olóyè wọ̀nyí wípé ohun tí wọ́n ṣe ló kù díẹ̀ káàtó, èyí tí wọ́n fi ń ta ilẹ̀ tó jẹ́ ti ìlú náà lọ́nà àìtọ́ tí wọ́n sì ń kó owó rẹ̀ sápò. Ó sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n sá pamọ́ sí abẹ́ àwọn ọba Òṣìlẹ̀ Òkè Ọ̀nà Ẹ̀gbá, Ọba Adédàpọ̀ Tẹ́júoṣó àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ògùn láti máa hùwà láabi yìí. Ọba yìí wá sọ di mímọ̀ pé bákan náà ni àwọn olóyè wọ̀nyí ni wọ́n ń gbé ayédèrú ìwé ẹ̀rí káàkiri wípé àwọn jẹ́ olóyè lábẹ́ ọba MacGregor. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé àsìkò ti tó láti kọ ẹ̀gbin yìí tí àwọn olóyè wọ̀nyí tí wọ́n mú bá ipò ọba náà. Ló fi wá sọ di mímọ̀ pé láti ìsinyìí lọ, òun ọba MacGregor ti kọ àwọn ènìyàn wọ̀nyí gẹ́gẹ́ bí olóyè títí gbà tí wọ́n fi tún ọmọlúàbí wọn ṣe nípa ti àwọn nǹkan tí wọ́n ti fi ta epo sí aṣọ ààlà ìlú náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn bólàbólà ṣarinṣarin èyí tí wọ́n lọ já ilé ìkẹ́rùsí warehouse ní agbègbè kan tí wọ́n pè ní Akíngbàlà Eléwéẹran ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ló sọ di mímọ̀ wípé ọwọ́ bá àwọn afurasí mẹ́ta náà lẹ́yìn tí arábìnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Abọ́sẹ̀dé Akínwálé mú ẹjọ́ wọn wá wípé ọjọ́ tí òun lọ síbi tí àwọn kó ẹrù sí èyí tó ní ṣe pẹ̀lú àtíbàbà kanopi èyí tí ó ní irin nínú lòun rí pé wọ́n ti fọ́ ilẹ̀kùn ọ̀nà náà tí wọ́n sì ti kó gbogbo irin ibẹ̀ lọ. Òdútọ́lá sọ di mímọ̀ wípé ní nǹkan bíi aago 3 ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ni Abọ́sẹ̀dé mú ẹjọ́ náà wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn sì gùn lé iṣẹ́ ìwádìí ìfimúfínlẹ̀ láti rí pé ọwọ́ tó àwọn Aráabí yìí. Wọ́n ní lẹ́yìn ọjọ́ bíi mélòó kan ni àwọn rí àwọn aráabí yìí níbi tí wọ́n ti ń kó irin yìí sínú ọkọ̀ ńlá láti lọ tà á fún àwọn ènìyàn tí wọ́n máa ń tà á fún. Wọ́n ní níbẹ̀ ni ọwọ́ ti bà wọ́n tí wọ́n sì kó wọn lọ sí àgọ́ ọlọ́pàá láti sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wà rọ́wọ́ láti máa lọ kó ohun tí kì í ṣe tiwọn. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé àwọn ẹrù lóríṣiríṣi ni wọ́n tún rí gbà padà lọ́wọ́ àwọn aráabí yìí tí wọ́n jẹ́ ṣàrìnṣàrìn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti rí ọwọ́ tó àwọn ìtókù wọn. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní orílẹ̀-èdè Libya ni wọ́n ti ń ké gbàjarè látàrí ọ̀nà tí wọ́n fi ń fi ọwọ́ òfin gbé wọn tí wọ́n sì ń fi owó gegere lé wọn lórí ní orílẹ̀-èdè Libya. Wọ́n ní eléyìí ló ṣeéṣe kó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó dàbí aáwọ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Libya, èyí tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF bá wọn dá sí, níbi tí wọ́n ti ní kí orílẹ̀-èdè Nàìjíríà máa lọ kí wọ́n sì tẹ̀síwájú nígbà tí wọ́n bù wọ́n ní àmì 3 tó fi mọ́ góòlù 3 láì fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù. Eléyìí ni ó fi di mímọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Libya ló ti ṣe àpèjúwe ìgbésẹ̀ náà àti ìpinnu náà gẹ́gẹ́ bí èyí tí kò dáńtọ́, èyí tí kò sì dùn mọ́ wọn nínú. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n rí lójú amóhùnmáwòrán lórílẹ̀-èdè Libya wípé àwọn ọmọ nílùú náà ni wọ́n ti ń rọ ìjọba orílẹ̀-èdè Libya láti máa lọ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè náà, àwọn tí wọ́n kọ̀ láti sanwó orí àti àwọn èèyàn tí ìwé tí wọ́n fi ń gbèlú náà tí kò pé ń délẹ̀ dáadáa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lákòótán wípé bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá kọ̀ láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn kò ní gbọ́ èsì láti ọ̀dọ̀ ẹnì kankan kí àwọn tó bẹ̀rẹ̀ sí lé wọn kúrò lórílẹ̀-èdè Libya. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìròyìn wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ń ṣe ojúṣàájú nípa ti yíyàn sípò àwọn adarí lẹ́ka ètò ààbò. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àti àgbà òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà NASU àti SSANU ni wọ́n ti ṣẹ́wélé ìyanṣẹ́lódì èyí tí wọ́n gùn lé. Àwọn àgbààgbà lẹ́ka ètò òṣèlú ní ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti rọ àjọ EFCC láti lọ́ọ́ fi ọwọ́ gbé Godwin Obaseki. Olóyè 10 ní ìpínlẹ̀ Ògùn ní ọba aládé kan ti fi ọwọ́ òsì júwe ilé fún wọn látàrí bí wọ́n ṣe ń ta ilẹ̀ ní ìtakùtà ní ìlú náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti bá àwọn ṣarinṣarin tí a mọ̀ sí bólàbólà látàrí bí wọ́n ṣe lọ já ilé ìkẹ́rùsí láti kó irin bẹ̀. Lákòótán, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ké gbàjarè ní orílẹ̀-èdè Libya látàrí bí ìjọba orílẹ̀-èdè Libya ṣe ń gbé owó lé wọn lórí látàrí ìpinnu tí àjọ CAF ṣe lórí aáwọ̀ tó wà láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.